Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yáyì ọba ló ní kí ẹ yáyì tí gbogbo wa. Adéọlá. Òun ló jà lọ́mọ gbogbo yé wa. Ìyá ní ìyá yìí ní ààrẹ mọ́. Ọkọ yèyé tẹ̀kú tọ́pẹ́. Yèyé rẹ̀ mọ́. Gbogbo yé wọ́n lọ. Ọ̀dọ́ bàbá sinmi sọ́lá. Bàbá akọ́yin sọ́lá. Bàbá bàbá mú ọ̀la. Bàbá mú rè wá ní ọmọdé ọ̀la. Èèyàn ló ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ tó fi kú. Adé orí ẹ̀kú. Àṣeburúkú ẹ̀kú ara òfun. Àṣepàdé ẹ̀kú ọ̀pọ̀ ṣe ra wọn ni. Yáyì bí gbogbo gbogbo bá ń lé ní lọ́wọ́ kì í ṣe bí ìpa àkọ́kọ́ Àyìndé Adé. Ìyà jẹ́ ṣe tí wọ́n lọ́wọ́ ń lọ. Kọ́pà pápá ní ìwé òní bá ìdá kọ́ máa ń wulẹ̀ jẹ́ bínú. Gbogbo yẹn wà lápapọ̀ mọ́ kí ẹ kú oríire ojoojúmọ́. Àsìkò ìyá tù wá lára máa mi o. Wẹ́rọ á ní ọ̀jì rẹ̀ jára bá bí. Ṣọ̀gbọ́n ìjọ bí à ń forógbó. Máyégún jẹ́ nàrà o. Yẹ́kẹ́ ọmọ yẹ́. Ẹbí wọ́n ní fújì mi Àyìndé Adé. Ọba sì pẹ́ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Àṣẹ orin lọ́wọ́ mi lọ́wọ́ lówí. Ìbáṣọ̀rọ̀ ìyẹn Àyìndé mi wọ́n á kì í sì lè wọ́. Ṣé mi ní bàbá èmi ló ń bá bùkátà lórí mọ́ọ̀dà? Adéọlá, ìwọ lẹni ẹmú. Ọmọlọ́kọ̀ ẹni ọ̀hún o, ẹni àbùkù. Tọ́lá wọn bá bùkún ọmọ ẹbú kọmíṣánná for women affairs. Fún mi mo kí ẹ kí ẹ tèmi ní. Àdúrà ẹ kì í bá fọwọ́ mọ́jú. Ọlọ́run ọba o, àtẹ̀lé ní máa yà mí ẹ́. Adéọlá Yáyì, ọba ló ní kí ẹ Olúgbẹ́nilé. Èèyàn tèmi ní àtijọ́ tí ayé bọ̀ tipẹ́tipẹ́. Ara àwọn ọmọ ìlú tọ́lọ́mọ oríire tó pápá kọ́re wá sílé. Yáyì, ojú òní tì ọ́ lọ́lá Ọlọ́run ọba torí gbójú kì í tó oṣù Adéọlá. Ó ṣọmọ alálùbárí kan ní. Lèmi ṣe ń fẹ́ wá sí Ayé. Èèyàn tó pàdùn mọ́ ẹgbẹ́ kò mọ̀ sọ́dà kó kú. Torí ìyá yìí, ìyá yìí ti gbọ́mọ wá. Ìyá yìí ọba ló ní kí ẹ, ìyá yìí ti gbọ́mọ wá. Hallelujah. Ọba ló ní kí ẹ o, ìyá yìí ti gbọ́mọ wá.
Bẹ lórí àlééfà ó ṣe dáadáa. Alápọ̀lẹ́ èèyàn ẹni ní. Abiyamọ dáadáa ní. Sálímọ̀ mo kí ẹ ò ṣeun. Ẹ kú oríire Sálímọ̀. Bẹ́ẹ̀ gbogbo yẹ wá. Gbogbo yẹ kú àwọn òjì Adéọlá. Sálọ́wọ́ àrùn àyè jẹ́ mi. Tèmi tọ́pẹ́ Adéọlá òkú oríire ayaba. Àwọn etí ẹ̀ mẹ́lọ̀mẹ́lọ̀. Àdúrà ẹ̀ ti bàbá mi. Sálíwọ́tù, Sálíwọ́tù mi. Ókè, ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀sìn. Sálímọ́ kí ẹ, Sálímọ́tù mi. Sálímọ́ kí ẹ,
Sálímọ́tù mi.
Sálímọ́ ní bẹ́ẹ̀.
Sálímọ́tù mi.
Sálímọ́ ní bẹ́ẹ̀.
Sálímọ́tù mi.
Adéọlá, òun làrẹ̀ mọ́ Sálímọ́ ní bẹ́ẹ̀.
Sálímọ́tù mi.
Elédè ẹlájí Sálímọ́ ní bẹ́ẹ̀. Sálímọ́tù mi. Adéọlá làrẹ̀ mọ́ Sálímọ́ ní bẹ́ẹ̀.
Sálímọ́tù mi.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sí mi lára o.
Adé orí ọ̀kẹ́.
Ẹ̀sọ̀rọ̀ sí mi lára.
Adé orí ọ̀kẹ́.
Distinguished senator pẹ̀lú deputy governor ṣàníkó gẹ́ra wọn ìrẹ́kọ̀ àwọn méjèèjì lórí àlefa ìkíní jáde mọ́ ìkejì ọgbẹ́ bẹ̀rẹ̀ àjíwáṣí ìlú Yewa olúwájú la máa bá ń jẹ́ àwùjọ ní lọ́la rẹ̀ yìí àyíǹde araba bí àdúrà tó ti bọ̀ òkè lójúrú bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni sàmì mọ́tò kí ẹ bẹ́ẹ̀ ni èèyàn bá dé kò lóye ààrẹ orí òkè èèyàn bá dé kò lóye ààrẹ orí òkè. Olùgbèlè olùgbèlè aláìwá lápá ọlọ́run ọba ẹ̀mí yẹ́gùn tí wọ́n náà kù àjọba ṣe 15 àjọba ṣogún gbogbo ọlá ọlọ́run àlórí ọ̀kì. Gbogbo ọlá ọlọ́run àlórí ọ̀kì. Kábíyèsí ìjọba orílẹ̀ Adékẹ́yẹ àmàṣogún àṣọpọ̀ ọlọ́run bá wọn ṣe. Ẹni ọlọ́run bá bá bẹ lẹ́yìn fún ìyá oníjẹ́lu wa ọlọ́run lórí. Adéọlá àsìkò yìí bọ́lá tù wá lára. Ìgbà yá tù wá lára. Àpọ̀gbà náà sí dáadáa káàbọ̀ sílé. Distinguished ọmọ wálé. Ayọ̀ ọmọ wálé. Gbogbo lọ́lọ́ ti ń retí ẹ, òkú retí ẹ, yá ayọ̀ ọmọ wálé. Ṣé orúkọ bá pè é? Ọmọ West, West West, West to West, West to West, orúkọ yìí ò yí padà, ọmọ West. Abíọ́lá kò kí ẹ o, ìyá ayọ̀ ọmọ wálé. Àgbẹ̀gbẹ̀jọ̀gà orílẹ̀, gbogbo ẹ̀yin ọba aládé ládé, ẹkú àdúrótì. Gẹ́gẹ́ bí ìṣe mi, àwọn tó lọ́wọ́ gbáyé fún, ọlọ́run ní àpọ̀ wọlé, máa bọ̀wọ̀ fún wọn, àìdè bí wàá sí ìjọba bá bí. Ìyẹn tó bá pọ́ lọ́wọ́ ọba lé, tí ó bá wọn alágbára lé, ó ṣọ́ọ̀jù, ìyẹn ni ó jẹ́ lù ú wáyé, alábá bí. Àìfojúdi yìí nígbà ẹni, ìbájọba, ìbàjẹ́ gómìnà, Senator, ó tiẹ̀ jẹ́ honourable federal àti ti state pàápàá. Òkòwò ọ̀dẹ́kọ́ ó fojú di local government chairman. Ibi tí ó fẹ́ olóògbà ẹ̀. Lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run tó múlé ayé dání, tó gbélé ayé ró. Àwọn tó lágbára àìdè wọn gbọ́ láwọn. Àwọn aláṣẹ ló ń wí. Kábíyèsí, adé apẹ lórí ẹkú palẹ́mọ́. Mo mà kí ẹ kí ẹ. Ọkọ lórí Àyìnkẹ́ Olúwàbùkọ́lá. Mo mà kí ẹ kí ẹ. Àyìnkẹ́, ìgbà ẹ á tù wá lára. Àsìkò ẹ á tù wá lára. Ìyá yìí, ẹni Ọlọ́run bá bẹ̀rẹ̀ lẹ́yìn fún Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀. Ó lẹ́ni tó wò ó Ọlọ́run bá láti ṣe lóore wá ṣoore fún. Kìdá ìbọjú wẹ̀yìn Ọlọ́run bá ṣoore fún. Àfúnijẹ, báwo ni lọ́wọ́ dání, Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀. Aṣọ́rẹ́ ni fún ẹni, lásìkò Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí tọ́lọ́run bá ṣe fún òun ẹ̀ kò ní bọ́mọ ẹ lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.